Koiki Media bring the work closer to your doorstep. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin wa. Ní on the 23 oṣù keje ọdún ya 2024. A wá sí oko ní ìrọ̀lẹ́ gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín lọ́sàn-án pé a fẹ́ wá ká ilá àti tomatoes ní ìrọ̀lẹ́. Òní, a ní ká tún fi wọ̀nyí náà ni o bí a ṣe máa ń ṣe. Pé ilé tí a tuntun ká ní òní, ẹ̀rí. Ẹ ti rí ńsìn. So ilá yẹn ń sìn, ó dà pé ilá yẹn ó ti ń weak, a rí ká mọ́ bí a ṣe ń rí ká tẹ́lẹ̀. But àti àwọn tí a ṣẹ̀ gbẹ̀ náà, àwọn yẹn náà wọ́n ti ń grow, àwọn náà ti ń ṣe dáadáa. Láìpẹ́ láì jìnnà àwọn náà tún máa ní èso. Àwọn eléyìí tá ṣẹ̀ gbẹ̀ sí oko ọwọ́ wájú níbí báyìí. Oko tí eléyìí tá ṣẹ̀ ṣe. So nìyẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Òní, ẹ ti rí. So eléyìí tá tún rí ká ní ìrọ̀lẹ́ lélẹ̀. Lẹ́ẹ̀kan sí, a tún máa fi report tó yín létí nígbà tí a padà nínú oko. Lẹ́ẹ̀kan sí, ní on the 23 oṣù keje ọdún year 2024. Koiki Media bring the work closer to your door.